Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹgbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn bíi 23 lèyí tí wọ́n jí gbé nínú ọkọ̀ ojúrin lójúnà Kaduna sí Àbújá ti padà gba ìyọ̀ǹda, ìjọba àpapọ̀ ti jẹ́ kó di mímọ̀ pé kò túmọ̀ sí pé ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí ti tán lẹ̀ yìí o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ wípé ọjọ́ Ajé ni yóò jẹ́ ọjọ́ ìsinmi láti ṣe ohun tó ní ṣe pẹ̀lú ti Maulud Nabi. Àwọn Fúlàní kan mà ti jẹ́ kó di mímọ̀ báyìí fún àwọn èèyàn láti gbé pípa àwọn sí ẹ̀gbẹ́ kan báyìí látàrí pé àwọn ò kì í ṣe agbésùnmọ̀mí. Àwọn ọmọ ológun lẹ́yìn tí ó dá sí ìjà lẹ́yìn tó bẹ́lẹ̀ láàrin àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí tóun ti àgbẹ̀ kan nìkan ni wọ́n mà ti padà gbẹ́mìí mì báyìí. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles yóò máa kojú ti ikọ̀ Costa Rica báyìí lóṣù tó ń bọ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé èèyàn tó tó bíi 23 ló ti padà gbàyọ̀ǹda báyìí lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìyẹn ò túmọ̀ sí wípé àwọn ajínigbé ọ̀hún tó jẹ́ agbésùnmọ̀mí ti tán lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ọ̀rọ̀ náà ló jáde látọwọ́ ẹni tí ń ṣe Usman Yusuf, tí ń ṣe akọ̀wé fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ẹni tí a mọ̀ sí Lucky Irabor. Ó sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tí wọ́n ń ṣe àfihàn àwọn 23 lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí ọ̀hún ti padà fi sílẹ̀ lákàtà àwọn Boko Haram. A gbọ́ wípé ẹni tí ń ṣe Yusuf náà ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn 23 náà ti padà gbàyànjá báyìí lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí Boko Haram, ìyẹn ò túmọ̀ sí wípé ìgbésùnmọ̀mí ti tán lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó wá tẹ̀síwájú wípé kí àwọn ọmọ Nàìjíríà tètè wá jókòó báyìí fọwọ́sowọ́pọ̀ lórí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Lẹ́yìn rẹ̀yìn, ó padà gbóṣùbà káre láì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn tó ṣiṣẹ́ láti rí i pé wọ́n gba àwọn èèyàn bíi 23 náà lẹ́yìn tó ti wà láhàámọ́ àwọn Boko Haram náà fún ìgbà díẹ̀ jáde. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà kéde ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi láti sàmì ayẹyẹ ti Maulud Nabi. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti padà kéde ọjọ́ 10, ìyẹn oṣù kẹwàá tí a wà yìí, gẹ́gẹ́ bí ọjọ́ tí yóò jẹ́ ọjọ́ ìsinmi fún ọmọ Nàìjíríà láti ṣe àmì ayẹyẹ ti ọdún Maulud Nabi. Ọ̀rọ̀ náà ló jáde o láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ abẹ́lé nílẹ̀ yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, wípé ó pọn dandan báyìí kọ́lẹ́dẹ̀ Nàìjíríà kí wọ́n rí i pé wọ́n ṣe àmì ayẹyẹ sí ti Eid Maulud lẹ́yìn tí ó wà lóde o. Wọ́n pé kíní ọ̀hún yóò wáyé ní ọjọ́ Ajé lẹ́yìn tí yóò máa ṣe àfihàn wípé ìjọ tí wọ́n bí Ànábì Muhammad. Ó tẹ̀wájú wípé òun dúpẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọmọ Nàìjíríà látàrí bí wọ́n ṣe sowọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba lẹ́yìn tó wà lóde o. Ó wá ń padà wá ń kí àwọn ọmọ mùsùlùmí bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà kú oríire ọdún lẹ́yìn tí wọ́n ń wò níwájú yìí. Lẹ́yìn rẹ̀ yìí, ó tẹ̀wájú wípé kí àwọn ọmọ Nàìjíríà rí wípé wọ́n fi ìfẹ́ lò pẹ̀lú sùúrù àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì lẹ́yìn tí Ànábì Muhammad lẹ́yìn tí ó fi kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀. Àwọn Fúlàní darandaran kan ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé káwọn ọmọ Nàìjíríà kó dẹ́kun láti máa pa àwọn látàrí wípé àwọn ò kì í ṣe Fúlàní tí ń pànìyàn o.
Àwọn kan tí a mọ̀ sí Fobek Global Development and Rights Initiative tí wọ́n jẹ́ Fúlàní ní àná ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ pípa lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà ń pa àwọn lójoojúmọ́ ló ń pọ̀ púpọ̀ jù. Wọ́n pé bí wọ́n ti ṣe ń pa àwọn yìí ló ń jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ń rò wípé àwọn jẹ́ Fúlàní tí ń pani. Wọ́n tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní lẹ́yìn tí ń pani àwọn èèyàn pọ̀ púpọ̀ o. Wọ́n pé àmọ́ àwọn tí àwọn jẹ́ Fúlàní ọ̀tọ̀ tí àwọn kì í pààyàn làwọn pọ̀ o. Ẹni tí a mọ̀ sí Salim Musa Umar lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ FGDRI náà ló sọ̀rọ̀ náà jáde wípé ọ̀pọ̀lọpọ̀ ikú ni ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní lè tó ń daran ni wọ́n máa ń padà ń bá pàdé ní àwọn agbègbè bíi Kaduna tóun ti Taraba o. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tí wọ́n ń gbé ní àwọn agbègbè Bali tóun ti Gwari ní ìpínlẹ̀ Taraba tóun ti Kaduna lọ́gbà wípé ẹnikẹ́ni lẹ́yìn tí ó bá jẹ́ Fúlàní wọn ló jẹ́ apànìyàn níbẹ̀. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó yẹ kí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà kó tètè gbé ìgbésẹ̀ láti pé wọ́n fọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò léyìí tó mẹ́ẹ̀ nílẹ̀ yìí mọ́ dáadáa. Wọ́n ti wájú pé àwọn Fúlàní léyìí tí àwọn jẹ́ ẹ̀yà kan nílẹ̀ wa Nàìjíríà ló jẹ́ pé àwọn ti gbìyànjú bẹ́ẹ̀ bí àwọn ti ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí lọ sókè o. Ó ti wáyé pé yàtọ̀ sí òun yẹn náà, àwọn rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú à ń sin wọn nílẹ̀ yìí ni àwọn mú lọ́kùnkúndùn. Ọmọ ogun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà gbẹ́mìí mì báyìí lẹ́yìn tí ó lọ dá sí ìjà léè tó ń wáyé láàrin àwọn Fúlàní darandaran pẹ̀lú àwọn àgbẹ̀ kan ní ìjọba ìbílẹ̀ Gúrí ní ìpínlẹ̀ Jigawa o. Ìròyìn ti léde báyìí wípé àwọn tí ó jẹ́ olùgbé agbègbè náà ni ó jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọmọ ogun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ó ṣàdédé gbọ́ wípé àwọn àgbẹ̀ pẹ̀lú àwọn Fúlàní darandaran kan ni wọ́n ní gbọ́nmi-sí omi òtó kan ní ọjọ́ lẹ́yìn tí ó wà nínú ọ̀sẹ̀ yìí. Ó pé ẹni tí ń ṣe ọmọ ogun náà ni ó ṣàdédé lọ síbẹ̀ o, tí a mọ̀ sí Danlami Danjuma, tó jẹ́ sájẹ̀ǹtì ọmọ ológun, tó sì lọ síbẹ̀ pẹ̀lú àwọn yòókù rẹ̀ láti rí pé àwọn tí ó jẹ́ Fúlàní náà tó ń ti àgbẹ̀ náà ni wọn ò jà mọ́. Wọn ní lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn Fúlàní náà padà pa ẹni tí ń ṣe ọmọ ológun náà, tí wọ́n sì tún gbé ìbọn rẹ̀ sá lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn ti léde pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti alága fún ìjọba ìbílẹ̀ léyìí tó ń bẹ ní ìlú náà ti jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ o, tó sì jẹ́ pé àwọn Fúlàní kan wà tó jẹ́ pé wọ́n ń da ìlú ọ̀hún láàmú ní gbogbo ìgbà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles yóò máa kojú ti Costa Rica báyìí lóṣù tó ń bọ̀ o. Ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó ti ṣetán báyìí bẹ́ẹ̀ tí wọ́n ti ń gbáradì láti rí wípé wọn yóò kojú ikọ̀ tí a mọ̀ sí Costa Rica lóṣù tó ń bọ̀ ní San Jose. A gbọ́ wípé kinní ọ̀hún ni wọ́n fi léde ní orí ti Twitter léyìí tí ó jẹ́ ti Nigeria Football Federation o. A gbọ́ wípé eré náà ni yóò máa wáyé lọ́jọ́ 10 oṣù tó ń bọ̀, ìyẹn lọ́dún tí a wà yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ikọ̀ Super Eagles náà ló jẹ́ wípé wọ́n ti ń gbìyànjú báyìí láti gbá bọ́ọ̀lù dáadáa sáwọn o. A gbọ́ wípé láti ìgbà tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ náà, ìyẹn Jose Peseiro, tó ti wà níbẹ̀ ní ikọ̀ náà kò tí ì gbá bọ́ọ̀lù dáadáa sáwọn látìgbà náà, tó ti jẹ́ pé bọ́ ikọ̀ náà ni wọ́n ti gbá bọ́ọ̀lù méjì méjì pẹ̀lú ti Algeria, lédè kó padà wá gbá bọ́ọ̀lù 1-2 lẹ́yìn tí àwọn tó jẹ́ ti ikọ̀ Algeria mú padà lù wọ́n. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fìrògbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn 23 ti padà gbòmìnira báyìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, kò túmọ̀ sí wípé àwọn ọmọ Nàìjíríà ti bọ́ báyìí lọ́wọ́ ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ ló wí bẹ́ẹ̀ o. Ìjọba àpapọ̀ ti padà kéde ọjọ́ Ajé báyìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi láti sàmì ayẹyẹ ti àyájọ́ Maulid Nabi. Nínú ìròyìn míì léyìí tá a tún mú wá fún yín ló ń pe àwọn Fúlàní kan ti ń sọ fún ọmọ Nàìjíríà báyìí láti dẹ́kun pípa àwọn látàrí pé àwọn ò kì í ṣe Fúlàní tí ń pani. Nínú ìròyìn aré ìdárayá àmúwá fún yín, Wípé ikọ̀ Super Eagles yóò máa kojú ti Costa Rica báyìí lóṣù tó ń bọ̀ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àwọn òpó YouTube gbogbo. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tuntun ayọ̀ pàdé, ire o.